Ìfẹ́ wa látọ̀run ló ti wá. Ìgbín kiri ìrìn àjò kò fi karahun sílẹ̀. Kọ́kọ́rọ́ ọkàn rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Jẹ́ kí n ṣí, jẹ́ kí n ṣí o, jẹ́ kí n ṣí, kí n kọ́ ẹ lédè ìfẹ́.
Who are you?
Kí ló mean by who are you? We met at the club last night. We had fun. A dẹ̀ jọ wá sínú ilé ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Èmi àti yín mà.
Lóru mọ́jú tí a jọ ṣeré, ó propose sí mi pé ó máa fẹ́ mi. Mo dẹ̀ gbà fún ẹ. Ah, better for worse. Babe, I love you so much. Anyway.
Ẹ ẹ mọ̀ rí o, níbo mo ti rí ẹgbẹ́ màmí?
Ẹ̀gbọ́n mi, ṣé bẹ́ẹ̀ lẹ pààrọ̀ gidi gbà? Ẹ fúnra yín náà lẹ máa gbé nǹkan yín. Ẹ̀yin lẹ fojú ọtí fẹ́ yà yín.
Are you done? That is the way out.
Èmi ní ṣọ́mọ bínú sí mi.
Ó yẹ ẹgbẹ́ Jésù fún mi.
Ìrírí ńlá lèyí o. Iye ìrírí ńlá.
Yẹ́nì mo tún ti ọ̀dà máa tẹ́. Bọ́bí lẹ́ẹ̀fì ẹ̀ mò ń tẹ́.
Àtàpamọ́júmọ́ ni.
Torí ìyàwó mi, wọ́n máa bá bọ̀ bí apá òsì.
Gbogbo rẹ o.
Eléyìí kan ju tapá ìyá yín lọ. Wọ́n tẹ́ dákú.
Ìwọ ló ní ọkọ mi.
Wọ́n tẹ́ dẹ́bi pé wọ́n já ní ipò ẹ̀sẹ̀ nu.
Bẹ́ẹ̀ bó ṣe wù ọ́.
Wọ́n gbà yàrá yín lọ.
Wọ́n já ní ipò ẹ̀sẹ̀ nu.
Àyà ń bóyá wà ọ̀pọ̀ àyà o.
Mo ti ráyà rí, mo ti ráyà rí. O ti rántí.
Àmọ́ ọba àyà gangan ni ródóródó orí rẹ̀. Bẹ́ẹ̀ tí ń wò mí.
Mo ní ṣù. Iṣu máa ń ga ní àìsàn. Má wọlé kí ṣùgbọ́n yóò wà lé tètè.
Ó ní kíní ẹ̀ ta gangan báyìí.
Ẹ lè rí ogun.
Mo fẹ́ mọ ságì bí àwọn ọmọ kìíní.
Ọjọ́ Pablo Isi.
Ṣé òun kọ mi?
Àyè.
Pablo Sidi.
Pablo Sidi.
Àwọn náà ti wà lọ́nà ẹ̀. Ẹni kí wọ́n máa tẹ̀sí ní ilẹ̀ ìwà kó máa ti pàrọ̀ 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 pàrọ̀.
Ọkọ mi jẹ́ bí ọtẹ́. Oníkùn mi jẹ́ bí ọtẹ́. Ọkọ̀ mi ayé jẹ́ bí ọtẹ́.
Ó ti kọ́ mi ní sẹ́. Wọ́n fún wọn jẹ látọ̀kẹ̀ délẹ̀.
Àwọn pariwo tó dàbí pé ẹ̀ ṣèjì kádàrá ẹ̀. Ọkọ jọ ìyàwó, ìyàwó jọ akọjàbọ̀ abójú.
Irú ọ̀rọ̀ wo nu?
Ìfẹ́ ni bílẹ̀ òye, ìfẹ́ ni bílẹ̀ bá ti wọra sẹ́yìn ọmọ àjọ ó kúrò débẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ó mo ṣe wà yìí.
Ìgbádùn ló wà.
Ah, mi ò jí sòrò.
Ọmọ ajẹ́sọ̀ yẹn o dey stop it.
Ọláṣílẹ̀ ọkọ mi, ṣé hospital ló ti ń bọ̀ dàbí kí ló ṣẹlẹ̀? Báwo la rẹ Ọláṣílẹ̀ ọkọ mi?
Ara ni mí.
Ọ̀rọ̀ ò ní ní ẹ, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kára ní ẹ ọkọ mi. Ara ò ní ní ẹ, ẹlẹ́dàá mi pé mò ń gbìyànjú, èmi náà sá kiri. Kódà lórí bí sùn tí mo sùn sí bíbá yìí, mo kàn ní kí n rẹjú díẹ̀ kí n tó tún bọ́ síta ni.
Ọlájídé o! Ọlájídé o! Ọlájídé o!
Prophetess, prophetess, prophetess.
Hello. What?
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Okay, mo ń bọ̀, mo ń bọ̀.
Prophetess, ṣé kò sí?
Ìkan lára àwọn èèyàn mi nìkan ṣẹlẹ̀ sí.
Esther! Festus!
Ìgbà wo ni ẹ wá ń padà sí London?
In the next 2 weeks.
But why tí ẹ ṣe wá dúró sọ́dọ̀ mi fún the remaining time tẹ́ máa spend ní Nigeria instead tẹ́ fi ń lọ tẹ́ fi ń bọ̀?
Ọ̀dọ̀ yín mà?
Yeah.
Fine. Èmi àti àbúrò mi Samuel Lákúkú jọ ń wà nílé. That's cool.
Okay, good.
Prophetess, prophetess, prophetess. Prophetess, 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 prophetess.
Wọ́n fẹnu bọlá fún mi, wọ́n fi ètè bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn ò jìnnà sí mi. Wọ́n fẹnu bọlá fún mi, wọ́n fi ètè bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi.
Lásán ni wọ́n forí balẹ̀ fún mi. Wọ́n fi òfin ènìyàn kọ́ra wọn. Wọn ò tẹ̀lé òfin mi nítorí ìmọ̀ ara wọn. Yeah, yeah. Wọ́n sin ẹ̀dá ju ẹlẹ́dàá. Wọ́n ti gbàgbé òfin mi nítorí ìmọ̀ ara wọn. Yeah.
Ọ̀nà ìyè sí ọ̀run. Oh, oh. Jésù nìkan lọ́nà ìyè. Ìyè sí ọ̀run. Ọ̀nà ìyè yìí ni màá tọ̀. Ọ̀nà ìyè ní Jésù. Ọ̀nà ìyè ní Jésù yìí. Ìyè sí ọ̀run.
Àwọn ènìyàn mi ṣègbé nítorí àìní ìmọ̀ wọn. Wọ́n wá ohun tí ó sọnù kiri. Wọ́n sin Ọlọ́run àjèjì kiri. Àwọn ènìyàn mi ṣègbé nítorí àìnímọ̀ wọn. Wọ́n wá ohun tí ó sọnù kiri.
The phones.
Wọ́n wá sọ́lọ́run àjèjì o. Wọ́n ti gbàgbé pé Jésù nìkan lọ́nà ìyè.
Àǹtí, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé mà.
Mi ò ní fẹ́ kẹ́ banújẹ́ rárá o. Nítorí wípé aṣẹ́gun ni wá. Èṣù dẹ̀ ti pòfo láyé wa.
Mo ti gbọ́ mà.
Mo mọ̀ pé láìpẹ́, láì jìnnà, Ọlọ́run ọba máa ṣe èyí tó máa dúró.
Ẹ ṣé gan ma.
Báwo wà lára yín báyìí?
I'm getting better. I feel better.
That's good.
Yes ma. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ bá mi bá sọ̀rọ̀. Èmi náà ti bá a sọ̀rọ̀ pé Ọlọ́run ló ń ṣọmọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó ṣe yẹn á tún ṣe míì.
Agbára Ọlọ́run. Ẹ̀yin náà ti gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bànújẹ́ mọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Yeah, I sent the money.
Oh, thank you so much.
Yeah, you're welcome.
Yeah, so ìgbà wo la tún máa ríra báyìí?
About that, I'll let you know.
Oh, okay. Jọ̀ọ́ máa gbé mi dé Yellow Road. Mo sọ fún ẹ pé mo gbé mọ́tò wá.
Oh, okay, sure. Let me just change.
Thank you. Ah.
Yé! Sọ lọ́tọ̀ nìkan tó sọ. Prophetess olórí burúkú, wàhálà ti ṣẹlẹ̀ mí lẹ́ni. Wọ́n kò sí lọ́nà, kò sí ẹ lọ́nà. Sọ lóòótọ́ náà sọ pé ọmọ gbọ́kọlọ́kọ àbí ibi lẹ́jọ́ wá. Ìwà títa ni. Ìwà títa ni aláìní tìjú ọkùnrin jẹ́ kíkọjú sílẹ̀. Prophetess olóṣì. Prophetess ológbọ̀kọ̀gbọ̀kọ̀ olórí burúkú oníjìnà. Gbogbo ayé gbọ́. Gbogbo ayé máa mọ̀ nǹkan tá a ṣe tí kí ló ṣe ìwọ ọkùnrin yìí? Àkókò pa mí. Ìwọ ọkùnrin pa mí, wọ́n ti sọ bẹ́ẹ̀. Wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n lọ́dọ̀ burúkú ẹgbẹ́ jọ ṣe. Wọ́n bí mo ṣe lọ ọ̀dọ̀ yá ni mo ń lọ. Ẹlẹ́ òṣojú lásán mọ́. Gbogbo ayé máa kẹ́. Pé kí ni? Sílẹ̀ máa pa mí. Ikú dárò, jájọ máa lọ ẹtùjọ lọ ní òkè ìjọba lọ ní.
Má bínú. Tí n bá sọ fún ẹ pé ó yé mi, mo parọ́ ni. Kò yé mi. Bó ṣá má bínú náà ni mo lè máa sọ. I'm sorry.
Kò yé ẹ.
Kò yé mi.
Prophetess. Orí mi ò tí ì dẹ̀ boost mi mọ̀kàn tó ṣe mí. Ṣògo gbomi ná. Tí ò bá jẹ́ bó ṣe jẹ́ pé ọmọ tá à ń wá, wàá má ti bí ẹgbẹ́ prophetess yẹn.
Ẹ̀ẹ́n, òótọ́ mà ni. Ọmọ kékeré yẹn. Ah, nǹkan kan wà nídìí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, Ṣá má bínú.
Ọmọ yẹn. Kí n má bínú fún kí ni? Báwo mo ṣe fẹ́ sọ? Báwo ni kí n ṣe sọ?
Bí bá ṣe fẹ́ sọ, bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀, bí mo ṣe ń gorí ẹ̀ gan ò yé mi. Torí ẹ̀ náà mo ṣe
Ṣògo pa mí. Ó lọ bọ̀ gorí prophetess.
Tí a fi ṣùkú ọ̀rọ̀.
Òkú kí ni?
Èṣù ni.
Wọ́n ti gẹ́ẹ̀tì Ṣògo. Ọlọ́run bá gbọ́, wọ́n ti gẹ́ẹ̀tì Ṣògo.
Ìwọ náà ló wá lè yọ mí kúrò nínú ẹ̀ tí mo wà yìí. Kí tá a jọ wá. Oh, àlàáfíà fún tó tí wọ́n mọ̀ pé.
Yes, sir.
Ẹ rà sà. Ẹ rà sà.
Ẹ ṣé sir. Yes, sir. Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ jókòó sir. Yes, sir.
Ẹ jókòó sir.
Ẹ má jẹ́ kí n jókòó.
Àìrọ̀, ẹ lè dúró.
Ọ̀rọ̀ tí mo bá wá kò ń ṣe ọ̀rọ̀ ìjókòó.
Àfi kẹ́ jókòó, wà lè dúró síwájú yín, ẹ jókòó. Ẹ jókòó. Èmi gan fẹ́ jáde lẹ́.
Bẹ́ẹ̀ ni, mo rí bí ẹ ṣe ń wá bàtà ní abẹ́ bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè sir. Kí ni kí fún mi sir?
Irọ́, èmi ni mo wá fún yín ní nǹkan.
Yes, sir.
Madam, bí àṣírí prophetess àti ọkọ yín bó ṣe tú sí yín lọ́wọ́, níbi tẹ́ ẹ ká wọn mọ́, kò pamọ́ fún èmi náà. Bó ṣe jẹ́ pé ibi tí ẹ ká wọn mọ́, ẹ ò mú wọn ní ìgbọ̀nwọ́, ọrùn wọn báyìí lẹ ti mú wọn. Gbogbo ẹ̀ lèmi náà ti gbọ́. Bẹ́ẹ̀ ṣe faraya Tẹ́ ẹ bínú, tẹ́ ẹ pariwo, tẹ́ ẹ da nǹkan rú, gbogbo ẹ̀ náà ni mo ti gbọ́. Ó tọ́ kẹ́ ẹ bínú ní tòótọ́, torí pé ó tọ́ kí ẹrú sá, ó dẹ̀ tọ́ kó lówó ẹ̀ wá. Madam, nǹkan tí mo ní mo wá fún yín rèé. Wọ́n lè sọ pé ẹ̀ ń bọ̀ sínú ìjọ láti wá tú àṣírí prophetess fún gbogbo congregation.
Bá mi bẹ̀ náà ni, má bínú.
Ẹ̀rọ kì í, ó ti kọjá ọ̀rọ̀ ẹ̀bẹ̀. Wọ́n ní ẹ sọ pé gbogbo nǹkan tí ẹ ṣe tí lè fi jóná láàrin ọkọ yín àti prophetess, gbogbo ìjọ àmọ́.
Kò ṣáà má bínú náà ni.
Madam, ẹ má dán. Ẹ má dánrú ẹ̀ wò. Ẹ gbọ́, wọ́n ní ọdọọdún ni sákówọ́wé, ọdọọdún mọ̀lúwọ́ pọ̀ gbọ́mọ, ọdọọdún ni bẹ̀bẹ̀ sunkún ọmọ. Èbù iṣu tán bá tìrì wọnú ilẹ̀, ó ṣẹ̀wọ̀n yóò jẹrà kú ni. Madam, ẹnikẹ́ni tó bá fẹ́ bá ilé Olúwa jẹ́, tó fẹ́ bá ilé prophet jẹ́, ó ṣetán láti bá ayé onítọ̀. Tó bá dẹ́rù ẹ̀wọ̀ di ọ̀run alákejì. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹran ni mo fọwọ́ gbà, kì í ṣe egun. Ó kú bájá ṣe ń kú tòun tògóró, ó kú bí àgbò ṣe ń kú tòun ti rọ̀rọ̀ lọ́rùn. Má dán wò tó bá níbi tó ti ń gbọ́. Jẹ́ kó mọ̀ pé n tó ṣẹlẹ̀ láàrin wa àti prophetess, ó ti di odó, ó ti di àṣírí tí odó dé tí ò gbọdọ̀ rí àwọn alákejì. Àṣírí yà wọnúlẹ̀ láàrin èmi, ìwọ, ọkọ ẹ àti prophetess àti ojúkojú tó bá tún rí. Tó bá gbìyànjú ẹ, tó bá la ẹnu ẹ sọ fún ẹnikẹ́ni tàbí fúnjọ pé n tó ṣẹlẹ̀ rí, ẹlẹ́kọ̀ọ́ á polówó tuntun, á polówó pọ́sí méje náà máa fi sẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, kò ní yí padà. Nítorí lọ́kọ̀. God bless you. Àlàáfíà Ọlọ́run á máa bá yín gbé. Ọlẹ̀ ayọ̀ tẹ́ ń béèrè fún aṣọ nínú ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ lè máa wá bàtà tí ẹ̀ ń wá lórí ìkúnlẹ̀.
Showing this Saturday on Yoruba Premium Plus.
Kò sí anybody tó mọ ibi tí wọ́n máa gbé bọ̀bọ̀ governor criminal yìí.
Wọ́n kidnap Officer Doris níwájú ilé mọ́tò.
Orí case níyàwó mi kú lé lórí. Tí nǹkan kan bá ṣe mí lórí case, ẹ máa bá mi tọ́jú ọmọ mi dáadáa.
Ló pa mí lọ́wọ́.
Do your wish.
This house is surrounded by the police. If you do anything funny, màá fi wọ ìfọ́ ẹ lórí dànù. Now block the district.
I will hunt you down.
A gangster, you have no reason to hurt anybody.
Show must go on. Where the hell is Inspector Demola?
Ẹ wo bẹ́ẹ̀dì tó lé sílẹ̀. Ẹ wo bó ṣe ní. Bẹ́ẹ̀dì ta ló fẹ́ bẹ́ẹ̀ sùn síbẹ̀?
Dad!
You are the next piece in my puzzle.
Are you trying to put our life at stake?
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ẹni tó bá da fánù nǹkan.
Wọ́n gbígi oró, wọ́n gbígi oró, igi wọ́n ṣe sóra.
Awálé ayé láti wá kú ni.
Ẹni téèyàn bá lè mú yẹn máa ń fà lọ́lọ́run lọ́wọ́ ni.
Tó fi máa pa ọgbọ́n ọmọléèwé tán.
What do you mean by dawn?
DAWN.
Àti ṣubú báyìí gbà olóyìn sì jù àti dìde wàhálà ni o.
Ibi báyìí ò safe.
Ẹ wo, mo máa destroy yín.
Mi ò ní gbà.
Ẹ máa gbélé gbọ́.
You are a fool. Yes.
Come on, close my door.
Pistol will make noise.
Ọ̀dẹ tó ń ṣọ́ àti sun Olódùmarè, orí ẹ̀gùn ló máa kú sí.
Ṣoṣo. Ṣé ẹ̀sọ́ mi wọ́n máa gbà yàn, ó máa gbà ọmọ lọ́wọ́ mi.
Àwọn fámílì èèyàn kan wà nínú ọ̀fọ̀, ìwọ ló ń blog ẹ̀.
Àwọn ọ̀rọ̀ gbogbo yẹn tẹ́lẹ̀ tán fi ń gbẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ náà school.
Jantaburi jantabanta.
Eléyìí ò ṣe kú Ọlọ́run náà, kò ń ṣàmúwá Ọlọ́run.
VC.
Jíbọ́lá wà bẹ́ẹ̀. Kí ló ṣe? Bàbá ẹ má bọ̀. Ẹ kà má lọ. Ẹ má lọ Jíbọ́lá.
We are all in danger. Tí VC ò bá ti lọlẹ̀, I won't leave.
Ẹ jẹ́ máa gbé Jíbọ́lá.
Ikú mi á dùn ẹ́ o.
Ó dùn mí tì. Wo fi mílẹ̀ má sùn mọ́ mi sún fi mílẹ̀ jọ. Fi mi lọ.
We all need to avenge Akinola's death.
Hence, you will never live again.
I won't leave.
Find a lasting solution.
Baby, you have put us in trouble.
Just trust me.
Nítorí olúkúlóṣó lórúkọ tí à ń pe àṣẹ. Ẹ̀bìtì jáfọ́ òrùlé lórúkọ tí à ń pe èpè.
For how long ló fẹ́ ṣe gbogbo eléyìí dá? Mo ṣáà ń bẹ́ẹ̀ náà ni. Má bínú sí mi náà. Mi ò lè parọ́ fún ẹ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò yé mi. Tí mo ṣe ń lọ ṣé gan mi mọ̀. Dáríjì mi náà. I'm sorry.
Okay, mo ti let go.
Thank you.
But on one condition.
Condition wo tún ni?
A lè lọ church prophetess yẹn mọ́.
Ah. Okay. Kò sí problem. Ṣebí ìwọ náà ló jẹ́ ká máa lọ bẹ̀. So tó bá dẹ̀ láàlọ́mọ́ àlọ́mọ́ náà nìyẹn.
Better. Ẹ kò sí problem. Mo ti dáríjì.
Are you sure?
Yes now.
Thank you. Ṣá lè sùn sí.
Ẹ wá sùn.
Ẹ kí wá ló ṣẹlẹ̀ tó tún kó pílò mọ́ àyà tó ń sùn? Ìwọ àti pílò lẹ fẹ́ jọ sùn ni.
Ah, mo ṣáà dá wà látọjọ́ inú rẹ̀.
Ẹ ṣé mi tún lè fọwọ́ kàn ẹ́ ni àbí kí ni gbogbo eléyìí?
Fọwọ́ kàn mí. Bóyá a ṣe máa lọ fún oríṣiríṣi cleansing nù. Ẹ̀yin ọmọ nǹkan tẹ́ ń bọ̀ látọ̀dọ̀ prophetess.
Wà tó mọ́, rìnrìn tó tọ́, dúró ṣinṣin. 'Cause you reflect God holiness. Be watchful, be careful of what you do. Stand firm in the faith. Torí àgbélébùú Jésù.
Dad, you called for me.
Yes. Yes, daughter. Yes. Aduke?
Yes, Daddy.
There are a few things tí mo fẹ́ ká sọ.
Okay.
Lákọ̀ọ́kọ́, jọ̀ọ́, gbogbo àwọn ọkùnrin tí òun àti wọn jọ máa ń ní nǹkan pọ̀, mi ò fẹ́ kí kankan wá láti inú ìjọ wa mọ́. Please, jẹ́ ká máa pọ̀ sókè ìrajà. Ṣo mọ̀ pé nǹkan tí èèyàn bá fi pamọ́ ló máa ń níyì.
Okay, sir.
Ṣé èyí tó tún jẹ́ kejì ni wípé àti apartment ni o, àti hotels ni o, má lò kankan mọ́ ńbẹ̀ jọ̀ọ́. Prophetess, jẹ́ ká máa lo inú ilé wa. Inú ilé ẹni láti máa ń jẹ èkúté onídodo.
Ilé wà, there are so many spare rooms.
Okay, sir.
Jọ̀ọ́, àwọn àrífín kọ̀ọ̀kan wà tí ò yẹ kó máa tà báyìí, mi ò lè gbà. I would rather die ju kárìfín ta lé ẹ lọ. Hmm?
Okay, sir.
Okay. Thanks so much. Trust you, my daughter. Ọmọkùnrin London tí ó ń tẹ̀lé ẹ̀, Alpha, Alpha pẹ̀lú ẹ̀.
Brother Michael.
Yes, Michael.
He's very fine. Mo kàn fẹ́ ṣe tiwọn ní díẹ̀díẹ̀.
Okay, that's a good one. But má pẹ́jù lórí ẹ̀ náà. Ẹ tètè ṣe pápápá, ó yẹ kóun tiẹ̀ lè, ó yẹ kó lè níre lára.
Okay, sir.
Please.
No, mo ti fẹ́ lọ sùn.
Okay, all right. Èmi náà ò ní pẹ́ lọ sùn.
Good night, Daddy.
Bá ti ṣetán pẹ̀lú kíní Bible verses tí mò ń sọ, máa lọ sùn. Good night. Ẹ̀mí Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀. Àlàáfíà Olúwa kó máa bá ẹ gbé. Jésù agbára wa. Àmín, àmín, àmín. Lórúkọ Jésù.
Good morning.
Good morning, prophetess.
Báwo ni night yín?
Fine.
I hope you are okay.
Èèyàn ò gbọ́dọ̀ má wà òkè pẹ̀lú idán tá a pò mọ́jú yẹn. Tí a bá ní parọ́ tanra wa jẹ, ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní idán burúkú, idán burúkú, idán prophetess.
Idán Brother Michael.
Prophetess, prophetess, prophetess.
Tí o bá ní Jésù, tí o bá fi lè kú sáyé ẹ̀ṣẹ̀ yìí, inú iná àpáàdì ló ń lọ. Nítorí pé kò sí ohun yòówù kó ní tí o ò bá ní Jésù, o ò ní nǹkan kan. Bó o kọ́lé 20, bó o ralẹ̀ 30, bó o ra mọ́tò 1,000, kò sí kankan nínú ẹ̀ tó lè gbé ọ wọ ìjọba ọ̀run.
Ah, ah, ah. Kí náà rí wí? Ah. Èèyàn náà tó pe àìléèyàn lọ.
Jésù nìkan ló lè gbà ọ́ là. Òun nìkan ló lè mú ẹ yè.
Ní kíni?
Nítorí wípé ohun ayé a máa báyé lọ.
Wọn kúkú mẹjọ dá. Wọ́n kó sí lọ kókó rí burúkú ẹ̀ kúrò ń bẹ̀ fún mi jàre.
Ohun ọ̀run nìkan ló máa kù.
Jẹ́ n ṣáà ní nǹkan mi lórí burúkú olóṣì. Iná tó máa dá fún ẹ ní ẹ̀fàyà. Special ni wèrè.
Mi ò tí lè wá sí London for now. Mo máa ní láti parí gbogbo nǹkan tí mo wá ṣe ní Naija kí n tó return to London. Yeah, èmi àti ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé a jọ fẹ́ partner fún furniture project yẹn. A jọ fẹ́ lọ rí Commissioner of Commerce ní next week. We also want to see people in Abuja ní end of the month. Ó ti rí nsìn pé iṣẹ́ pọ̀ lọ́rùn mi gan. But try and understand. Ṣé o máa dá kí n fi adúrú owó yẹn wọ flight wá sí Naija kí n má wá conclude gbogbo nǹkan tí mo wá ṣe? Please, jẹ́ kí n parí nǹkan tí mo wá ṣe. Ṣùgbọ́n tí n bá parí ẹ̀, mi ò lérò pé mo lè return to London. Look, I'm tired. Mo ti ń ṣiṣẹ́ látàárọ̀, ó ti rẹ̀ mí. I need to sleep. Yeah, bye.
Ta lẹ ń bá sọ̀rọ̀?
Wife mi ni. Ó insist pé mo gbọ́dọ̀ padà sí London kíákíá.
Ẹ̀hẹ́n. Oh, ṣe ṣá wà okay?
Yeah, I'm fine.
Mo fẹ́ kẹ́ ṣe àwọn kọ́kọ́ fún mi. Ṣé máa ṣe?
Prophetess, I will do anything for you.
Mo need owó ni. Yeah, about 10 million naira.
Is that all?
Yes, for now. Tí bá need sí, màá jẹ́ kẹ́ mọ̀. Oh, yeah. SUV yín kejì yẹn, mo fẹ́ kẹ́ fún mi.
I will forward the money now. And the SUV is yours automatically.
Brother Michael.
My prophetess.
Pẹ̀lẹ́, báwo dẹ̀ ni journey yín?
Pẹ́ ṣé mo dúpẹ́.
Ẹ sọ pé ń bọ̀, wọ́n ní mo ti lọ dúró sí airport like an hour before.
Ẹ ṣé gan ni.
Báwo ni, ṣé kò wá stressful?
Eh, not really. Ó rẹ̀ mí díẹ̀ náà, but I can manage. Ṣàlàáfíà ni mo bá yín?
Ah, àlàáfíà làwọn náà wà.
Ẹ ṣeun gan.
Àwọn ènìyàn mi ṣègbé nítorí àìní.
Ìyá London, Ìyá London, ìwọ mo tún rí wẹ́rẹ́.
Èmi lórí wẹ́rẹ́ yìí o.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Báwo ni? Ah, really good to see you.
It's my pleasure too. Ó ga.
Àwa nìyẹn.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, bí mo ṣe dé lálẹ́ àná báyìí ni mo pè é.
Èmi náà mo wà surprise gbà tí mo rí call ẹ lálẹ́ àná.
Kí ni kí n ṣe fún ẹ? Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Ó ti pẹ́ tí mo ti rí ẹ. Ká jọ jókòó, ká jọ jẹun. Kí ló ṣẹlẹ̀?
Ta lélẹ̀?
Ọkọ mi nìyẹn náà. Nítorí tí ẹ gangan ni mo ṣe wálé. Ó wá ṣọlidé lásán ní Nàìjíríà ni o. Bó ṣe ní òun ò padà sí London mọ́ nìyẹn. Mo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ó ṣáà refuse pé mo wà. Nǹkan tó ṣe sọ mí di èrò Nàìjíríà nìyẹn. Àbúrò ọkọ mi ló jẹ́ kó yé mi pé orí òkè prophetess kan ibẹ̀ ló ń gbé ń sìn.
Èmi náà sọ bẹ́ẹ̀. Mo lójú mi ò tàn mí jẹ bí mo ṣe ń wò látẹ̀kùn. Mo ní èmi àtẹni ti pàdé lórí òkè wa rí.
Orí òkè yẹn nìwọ náà lọ?
Ah, orí òkè prophetess olórí burúkú yẹn náà lèmi àtọkọ mi ń lọ tẹ́lẹ̀. Ìgbà tí máa káwọn àtọkọ mi tán jọ láṣepọ̀ báyìí. A ṣe ṣe ní church tá a lọ mọ́ nìyẹn.
Really?
Ah, bẹ́ẹ̀ ni o.
Susan, kí ló wá ṣe ń bí? Ìgbà wo ló dé sí Naija? And how do you know I'm here? Oh, Samuel, ìwọ ló mú wá, right?
Ṣé ẹ̀ṣẹ̀ ni ní pé mo mú ìyàwó yín wá?
Michael, you don't belong here. Please, let's go home. Tá bá délé, màmá sọ́jọ́ ọkọ mi.
I don't think you know what you're saying. If you love yourself, return to London. Mi ò tí ì ṣetán láti wá sí London. Okay?
Michael, you lie. I am not going anywhere. If I must live here, I'll live with you. Kí ni mo ti ń sọ? As a matter of fact, we're leaving now. Ẹ rí ibi tó ń gbé, ẹ wo bílẹ̀ ńlẹ̀ ṣe rí.
Do you think I'm joking with you?
Leave!
Ẹ̀gbọ́n mi.
Michael!
Ẹgbẹ́ ìyàwó yín létí torí obìnrin mi. Ṣé ìwà lẹ́dẹ̀ wù yìí?
Look, tó bá tún wá sílé next, màá ná ìjùbá yìí lọ.
Michael! Ó fi ẹbí àtàwọn bọ́lẹ̀ sí London. This is not fair. You left me and the kids.
Be careful of what you do. Stand firm in the faith.
Come around. I'm very sure of that.
Torí àgbélébùú Jésù dùn ojú kò.
Prophetess, I'm sorry.
Embarrassment yẹn ti pọ̀ jù.
I am deeply sorry. Don't mind my wife. Ó ń tanra ẹni.
Tẹ́ bá fẹ́ kí n dáríjì yín, ẹ máa need láti ṣe àwọn nǹkan kan fún mi.
I'm all ears.
First of all, mi ò tí fẹ́ kẹ́ padà sí London for now.
Eh?
Secondly, tẹ́ bá truly love me bẹ́ẹ̀ ṣe máa ń sọ, I want you to transfer at least 50 million naira into my account.
Eh?
And lastly, mo fẹ́ kẹ́ ta lẹ́yìn tó wà ní Nàìjíríà. Yes, because mi ò ti fẹ́ kí ìyàwó yẹn wá máa constitute nuisance.
What else?
That's all.
I will do virtually everything.
Are you sure?
Yes. In fact, màá pe lọ́ọ̀yà mi kó bẹ̀rẹ̀ process immediately.
Mo ti dáríjì yín.
My prophetess.
Uncle Samuel.
Kí ló dé ojú ń kọ́rẹ́ lọ́wọ́?
Wàhálà ti wà.
Wàhálà bíi ti báwo?
Ẹ̀gbọ́n yín ni.
Kí ló tún ṣe? Ṣe tún jà ní?
Well, ìjà náà ni màá pè é. Ó pè mí sí kò pẹ́ tó hang up náà lẹ̀ wọlé, ó ní kí n máa kó ẹrù mi, ó máa ta eléyìí.
Are you serious?
Yes.
Ẹ mọ nǹkan, ẹ kọ́kọ́ jókòó náà. Ẹ jókòó, ẹ má worry. Ẹ wo, àǹtí, ẹ máa pé mo sọ fún yín, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ò gbójú lásán. You know I told you. Wèrè la fi ń wo wèrè. Wèrè yẹn gangan la dẹ̀ máa fi ṣe.
Wèrè la fi ń wo wèrè. Ẹ wo, Uncle Samuel, like right now, I am tired. Ó ti sú mi.
Praise the Lord.
Mo fẹ́ jẹ́rìí iṣẹ́ Olúwa nínú ayé mi láti ọwọ́ prophetess wa. For the past 6 months, lórí ìtí ń fọ́ mi lálálẹ́, tí mò ń lo oògùn sí tí kò máa ṣiṣẹ́. Ní last week tá a ṣe service ní orí òkè wa lọ́hùn, tí prophetess wa ní kí gbogbo wa kó ra anointing oil. Mo pẹ̀lú àwọn tó ra anointing oil yẹn. Reverend, nígbà tí mo bẹ̀rẹ̀ sí máa lo anointing oil yìí, orí yóò máa fọ́ mi mọ́.
Ẹni Olúwa ṣe lóore òkó náwó sókè. Ó ṣe bí ó ṣe. Praise the Lord.
Your testimony shall be permanent in Jesus' name. Ta ló tún fẹ́ jẹ́rìí sí iṣẹ́ Olúwa lórí òkè gbọ́ tèmi?
Lórí ayé mi lórí òkè yìí láti tú àṣírí prophetess yín tí gbogbo yín rò pé prophetess gbọkọgbọkọ oníranú olóṣó oníranú aṣẹ́wó.
Olúwa ṣeun.
Ta lè ní Ọlọ́run?
Ẹ jẹ́ kí n jẹ́rìí. Ṣé eré mi tẹ̀ ń wò yìí? Wọ́n ti gba ọkọ mi. Brother Michael tó wà bẹ́ẹ̀, ọkọ ọ̀rẹ́ mi ni. Wọ́n jọ ní àjọṣepọ̀.
Ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò, ó ń dògbò lọ. Ayé ń dògbò, ayé ń dògbò. Oríṣiríṣi ìwà ìbìkítà ló gbáyé kan o. Ayé ń dògbò, ń dògbò. Ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò, ó ń dògbò. Ayé ń dògbò.
Káìwí bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹni ńlá ni mí, ẹni ńlá ní sì ń sọ òun ńlá. Ẹ̀bì tí wọ́n lugi, wọ́n lọ̀pẹ̀, wọ́n lọ dídí èèyàn. Èmi ni ọ̀kẹ́rẹ́ ògòrí ìkókò tójú ọdẹ ó dà á.
Ó ti jàjà yìí. Ó ti jàjàbọ́. Táǹkọ̀.
Ọba àdàlùwáyé, ọba ẹlẹ́dàá.
Kábíyèsí.
Ojú ọgbẹ́ sá ọ̀yẹ́ làgbò gọ́múgọ́mú fi kéré lu kéré. Wọ́n ní kẹ́ ẹ wí fún bínúbínú pé kó rárá bínú, pé kó má bìrà rẹ̀ mọ́nú. Ẹ kìlọ̀ fún jàjàjàjà pé kó rárá jà, kó má jara rẹ̀ mọ́jà. Ẹ kìlọ̀ fẹ́ni tó rẹrù tó pa tètè pé kó fọwọ́ gbá ẹrù rẹ̀ mú gbágígbágí, torí pé borúkún ṣe ń yọ ni bẹ́ẹ̀ làkàbá ń yọ nìyàn. Ọ̀nà tá a sọ fún yẹ̀nàyẹ̀nà ọjọ́ sí ẹbọ làwọn ni ó ṣe irú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ kì í gbé nìyàn. Ẹ wí fún alágbára pé kó yé fagbára nini lára, nítorí pé ọba tó dó ní wá òun ló dé lẹ́yìn. Ẹ rọra tẹ́lẹ̀ yìí o, torí pé ilọ̀ yìí yọ̀ yàn. Wọ́n ní bá a bá wá sí sálà sá kẹ́kẹ́. Búbù là bàbàjà, wíwọ́ là wọ́gọ̀gọ̀. Ṣé ẹ rí ọmọbìnrin tẹ̀ ń wádìí ẹ̀ yìí? Àwọn rúmọlẹ̀ ń jẹ́ kó yé mi wípé alágbára ènìyàn ni ó. Wọ́n ló ti jó lójú eégún, ó ti gbéra yílẹ̀ lójú àwọn abọ̀rìṣà, lójú ògún ó ti di yílà yìí ló ti dàjà kó lódùgbẹ̀dùgbẹ̀ tí ń fọwọ́ dèṣù bí ọ̀nà mọ́lẹ̀. Kì í ṣe ojú lásán ló fi fọkọ yín má bẹ́ o. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá, àwa náà mọ̀ pé kò kì í ṣojú lásán. Tí ò bá ń ṣe bó ṣe jẹ́ gan ni, à ń ṣèyàn tó máa ń tojú bọlé báyìí. Bọ̀ bàbá àti ẹ̀ ti débí báyìí náà, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
Stop kidding. Ọmọdé ń ṣe ẹ́. Ẹ̀yin ò mọ̀ pé àgbàlagbà tó ń sáré nínú ẹ̀kan, bí nǹkan ò bá lè dandan ni ló lé nǹkan. Ojú la fi ń wòran ọ̀gọ̀ngàn lé, ẹsẹ̀ la fi mú gìrìgìrì ọ̀nà, ìbàdí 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 ńlá fi lo mọ́sàájì àjọba tí ń tanná yanranyanran. Ọ mọ̀ pé ilé ayé yìí náà èèyàn ò gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé wàhálẹ̀ kì í tojú bọlé. Èmi ò tiẹ̀ wàá bá yín sọ pé ẹ̀ ń tojú bọlé wà bẹ́ẹ̀ tojú bọlé. Èmi náà fẹ́ finú fẹ́ dọ̀ràn yín lọ́wọ́ ni. I want to help you regardless the consequence. Ẹ lọ fọkàn yín balẹ̀, nítorí pé pọ́mọdé bá sátọgbà ọgbà àgbà ni, èèyàn kò sì ní níná lé kí tòde ó mọ jò. Tó bá lòun gbọ́n bí ẹyẹ olúgbọ́n, tó lòun mọ̀ràn bí ẹyẹ ẹ̀bá bí ìgbani, tó bá lòun mọyún ìgbínú kara wọn, wọ́n jẹ́ kó yẹ pé kò mọ ibi tí wọ́n fi kéré wú ayé há. Èmi mà ní kékeré ni mo ti mórí ajagun jẹun wálé ayé. Bàbá mi kọ́ mi ní dídá owó mo mọ̀ dá, ìyá mi kọ́ mi ló ti tẹ̀lẹ̀ mo mọ̀ tẹ̀.
Mo mà yín nìke, bẹ́ẹ̀ ni mo mà yín nì padà. Mo mọ̀ fún mo mọ̀ gbè, mo mọ̀ pàdé ọ̀wọ́n ọlọ́jà lórí tètè. Ẹ̀hún torí mo mọ̀ pé òun náà fúnra rẹ̀ yóò ti mọ̀ fura pé èèyàn kan perí òun. A sì ní perí ajá kájá ó má jẹ́. Bá a bá perí ajá, ajá àgbó, bá a bá perí àgbò, àgbò akàn. Òkú ajá ni kì í gbó, òkú àgbò ni kì í kàn. Ojúmọ́ ò ní mọ́ kágbò má kàn, bẹ́ẹ̀ lójúmọ́ ò ní mọ́ kákìtàn má gbọ́rẹ́. Ojúmọ́ ò ní mọ́ kí ohun tí n bá sà kó má lọ bá wèrè ara ẹ̀ lọ́hùn. Put your mind at rest. Nbi tẹ́ ẹ ti mọ̀ pé ewé ń jẹ́, tẹ́ ẹ ti gbà wípé oògùn ń gbà. Oh, I will give you something. I'm coming.
Bàbá ọkọ mi, I don't understand. Are you sure this guy can do this? Ó láti ṣe o. Torí ìbá yìí jìn gan mi ìdírí ìbá yìí láyé mi o.
Let's be positive. Èmi náà kì í ṣe irú nǹkan báyìí, but let's just be positive.
Àìtètè jí inú ọ̀tá dùn. Wọ́n gbé gúdúgúdú sóde, wọ́n bẹ̀rẹ̀ sí ní jó. Wọ́n gbé ìyálù sí gbàgede, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀. Wọ́n ń yọ̀, wọ́n ń jó, wọ́n ń jó, wọ́n ń yọ̀, wọ́n ló ti tọ́ fún bàbá wọn. Àjítán inú wa bí bàbá ńlá kú bàbá wọn. Wọ́n ń kárí bọnú bí ahun. Wọ́n pa gọ̀lọ̀gọ̀lọ̀ bí ológìní. Wọ́n ti gbàgbé pé a kì í bínú ká jogún atáré. Ẹnìkan ò ní bínú kó fẹ́ yẹn dìyẹ sọ̀kò. Babaláwo ò gbọ́dọ̀ bínú kó jẹ yẹn sùúrù. Àgbàṣègùn wọn ò gbọ́dọ̀ bínú kí wọ́n jẹ bẹ́ẹ̀ wèrè pè. Bá jànàkú bá fìbínú wọlé ẹkùn, yóò dẹran lẹ̀. Àbí mo fẹ́ kẹ́ ẹ tẹjú mọ́ dáadáa. Ẹ tẹjú mọ́ àdóhùn dáadáa. Ẹ tẹjú mọ́. Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá ṣe wá tẹjú mọ́ òun, ẹ wà pàjù yín dé lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ pàdé, ẹ káre. Ọwọ́ àlàáfíà yín òun lẹ́ẹ̀ fi mú àdó yìí. Ọ̀yà.
My left?
Yeah. Your left, your left. Ẹ káre, ẹ káre. Àdó torí ògùn wáyé aṣọ agẹmọ òṣèré dàbúrà. Ajá fàtà koríkorí lọ́jọ́ sí tí wọ́n fẹ́ pa yèyé ayédẹ́gbẹ́. Agbégbó farólẹ̀ kò lè dá Ọ̀rúnmìlà gbọ́, bàbá fabẹ́lẹ̀ bàbá ò lè fárí mọ́. Bàbá ránṣẹ́ pa sẹ́mọ níwẹ̀ òun àti òun ni mọ̀ gbò. Wọ́n ní ilẹ̀ tájá bá wà, orí ara ẹ̀ ní wàlé o. Ilẹ̀ tájá bá wà, orí ara ẹ̀ ní wàlé o. Ohunkóhun, nǹkan kí nǹkan tí arábìnrin ọ̀hún bá ń wà lóde ọ̀hún lọ́hùn, orí ara ẹ̀ ní ó mọ wàlé. Bókìtì ọ̀gán bá jìn, orí ara ẹ̀ ní jìn lé. Àrígi ṣẹ́gi tó bá ṣẹ́gi báyìí, orí ara ẹ̀ náà ní fi ń gbé. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ rí àdó tí ń bẹ lọ́wọ́ yìí? Ẹ lọ rè wá ẹ̀rù alamọ. Ṣe bẹ́ẹ̀ mọ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀?
I'll Google it.
I don't play. You don't need to. Ẹ̀rù alamọ. It is called negro pepper.
Oh.
Oh yeah. Òun lẹ́lọ̀ papọ̀ mọ́ ohun tí ń bẹ nú àdó yìí. Tẹ́ ẹ bá ti wá lọ tó ti kúnná, ẹ̀yin ẹ gbìyànjú. Use all your capacity. Ẹ rí i dájú wípé ẹ wà wájú arábìnrin ọ̀hún báyìí. Ẹ jọ bára yín dọ́gba. Kẹ́ ẹ wá fẹ́ ohun tẹ́ ẹ lọ, kẹ́ ẹ fẹ́ sí báyìí. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kàn bí oko láà. Bọ́jọ́ bá yọ abọ́ náà wá jà tí ò lọ́mọ́nú kì í dó lóṣà lóhùn. Gbogbo ohun tó fi ń ṣagbára pátá, gbogbo ẹ̀ ó kọ́kọ́ parẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ náà ni iye ọkọ yín ó sọ. Tádìyẹ bá fapá lupá, iye rẹ̀ á sọ.
Are you saying that tí n bá lo kíní fún ọmọbìnrin yẹn, màá rí ọkọ mi gbà padà?
Madam, 100%. Don't doubt me.
Sórí nǹkan tí màá fi ojú ẹ̀ rí.
Èmi ni mo máa rẹ́yìn ẹ̀.
Ṣó ti gbọ́?
Mo máa rẹ́yìn ẹ̀, mo máa pa ẹ́.
Èmi ò Rẹ́yìn ẹ̀. Ṣó ti gbọ́?
Mo máa rẹ́yìn ẹ̀, mo máa
Àfi tí mi bá ní Ọlọ́run nìkan ló kù. Àfi tí ìbá ní Ọlọ́run lókè nìkan ló kù ló máa rẹ́yìn mi. Èmi kankan ló máa rẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Jọ wá rí o.
Ní màá fi ba tiẹ̀ jẹ́.
Ọlọ́run àlàyé tí mò ń sìn, ó máa bá mi dójú tì ẹ́.
Ìyẹn tí wọ́n gbọ́ lọ́wọ́ àlàyé tó ń sìn òótọ́ ló fi ń sìn ín. Tó bá rí bẹ́ẹ̀, èmi máa rẹ́yìn ẹ̀. Èmi máa rẹ́yìn ẹ̀, mo sọ fún ẹ bẹ́ẹ̀.
Èmi Florence ni mo máa rẹ́yìn ẹ̀.
Alẹ́ mi lèmi máa rẹ́yìn ẹ̀.
Èmi ni mo máa rẹ́yìn ẹ̀.
Tómi tómi ẹ̀ jẹjẹjẹjẹ báyìí máa fi ṣiṣẹ́ papọ̀ tí máa fi rẹ́yìn ẹ̀.
Máa fún ẹgbẹ́ ní.
Màá rún ọrùn ẹ̀ ṣe léṣe.
Wo yẹ káwọn máa ṣòṣì títí wọ́n bẹ̀. Èmi ni mo máa gbà nǹkan mi fúnra mi. Ṣé bẹ́ẹ̀ mi mo nìkan mi?
I'm gonna claim it myself. Ẹ kó máa ṣe ránu orí wọn. Ah! Mi ò ní jẹ́ kéèyàn kọ́kọ́ gba, èmi ni màá gbà nǹkan mi fúnra mi.
Wọlé wá fi ra ẹ̀ṣẹ̀ sí. Wọ́n bó ṣe wọlé wá fi ra ẹ̀ṣẹ̀ sí.
Ní agbára Ọlọ́run máa gbọ́kọ́ mi lọ́wọ́ ẹ̀. Ojú àti ẹ̀.
Ọkọ tèmi.
Ọkọ mi yìí àpàdà Ọkọ mi ni
Ọkọ tèmi Michael ló fẹ́ gbà. Ọkọ tèmi. Ò ní rí ṣe. Ò ní rí ṣe. Ọjọ́ ló fẹ́ lò. Ó jẹ́ nǹkan kí nǹkan tó bá fẹ́ lò. Ò lè rí ṣe. Gbọ́kọ́gbọ́kọ́.
Ẹ wo lè, ẹ wo lè tó pè ní Èmi á gbọ́kọ́ mi ní owó ẹ̀.
Ti gbọ́kọ́ mi o.
Gbogbo ohun tí mo bá ní ni mo fi máa bẹ́ẹ̀ jà. Mo máa gbà ní owó ẹ̀. Ojú ẹ̀ máa bọ́ gbọ́kọ́ mo máa gbà lọ́wọ́.
Wọ́n fẹnu bọlá fún mi, wọ́n fi ètè bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn ò jìnnà sí mi.
You again? Kí ló tún wá ṣe mí báyìí? Ṣé mi ò ti wọ̀n ẹ pé o ò gbọ́dọ̀ wá síbí báyìí mọ́? What are you doing here? Haven't I warned you?
Ṣé wá kí ló fẹ́ ṣe? Ṣé kí ló fẹ́ ṣe?
Ṣé olóyè kò lọ?
Wàá tún náà mi.
Where do you think you are going?
Fọ́ mi létí, gbọ́ mi o, èmi ò bẹ ní ọ̀rọ̀. Ẹ lè ṣú obìnrin tó gbé sí mi lé ni mo bá lọ́jọ́ kò ṣe wọ̀.
Are you okay?
I'm very okay.
Wọ́n ní máa ṣe mẹ́wàá fún ẹ.
Kò sí nǹkan tó lè ṣe.
Máa nù ẹ́ bí ọmọ ẹgbẹ́ because I warned you.
Jẹ́ kó òun bá Jẹ́ kó wá bá mi sẹ́.
I warned you.
Àní jẹ́ kó wá bá
Ibi tí mo bára mi lélẹ́yìí o. Ibi tí mo bára mi lélẹ́yìí o kò yé mi o. Mi ì mọ nǹkan tó wá ṣe mí ibi tí mo bára mi nìyí o.
Arábìnrin, ó wá mi dójú oorun, ó tún wá mi dójú ayé. Kí ni mo ṣe fún ẹ gan?
Wọ́n máa jẹ́ kó mọ̀ wípé ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dá.
Ọlọ́run alágbára.
Ọlọ́run o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Lọ́sí wá wá, bọ́dá Samuel, pé wá wá. Olúwa ṣeun, mo dúpẹ́, Ọlọ́run tí o lè sọ Ọlọ́run o. Ẹ bá mi gbé ilé gbogbo ń tagbé, ilé gbogbo ń tagbé o.
Festus! Festus! Festus, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Festus! Ah, mo dáràn. Prophetess. Festus!
Èṣù ti mọ̀ pé gbẹ̀yìn inú náà ni. Èṣù dáadáa wà ní kúnra. Wọ́n wá ní tí ó bàjẹ́ o. Ṣọ́ra, ṣọ́ra, ṣọ́ra fún wọn kó má bàa kú o. Ṣọ́ra, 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 ṣọ́ra.
What? Kí ló ṣẹlẹ̀? Who are you guys? Hello? What's going on here? Kí ló ṣẹlẹ̀ now? Ah. Hello? Who are you guys now? Mr. Man, who are you guys? Ta ni yín kí lẹ?
Man, what's going on? Ta ló fún yín ní code? Báwo lẹ ṣe wọlé? Ta ló fún yín? Kí ni gbogbo lẹ́yìn náà? Who are you guys? Mo dẹ̀ bí ẹ̀jẹ̀ wò mí. What's going on? Kí ló dé now? Who are you? Who are you guys? Mo lẹ ti wá? Kí ni what's all this? Kí ni gbogbo lẹ́yìn báyìí náà? Kí ni gbogbo Mr. Man, what's going on? Ẹ jọ ta ni kí ló dé? Kí lẹ̀ wá?
Arákùnrin, ọmọ ẹgbẹ́ Kálúgà ni wá.
What?
A ní access sí gbogbo properties Florence nítorí wípé ọmọ ẹgbẹ́ Kálúgà ni. No. Florence tí ẹ̀yin mọ̀ sí prophetess, ọmọ ẹgbẹ́ Kálúgà ni. Kálúgà.
Kálúgàgà.
Ìdí nìyẹn tí a fi jí wá láti wá ṣe ẹ̀tọ́ àti ojúṣe wa àti láti wá gba ẹ̀tọ́ wa lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ wa. Nítorí bí ẹnìkan bá ti lọ láàrin wa, ẹ̀tọ́ àti ojúṣe wa ni láti wá gba ọkàn ẹ̀ léyìí tí a wá ṣe fún Florence yìí, nítorí wípé ẹgbẹ́ Kálúgà ló ní ọkàn.
What?
Ta lè ní Ọlọ́run?
Esther! Yeah, Esther!
Ta lè ní Ọlọ́run? Ẹ̀yin wojú Ọlọ́run wá.
Kálúgà! Kálúgàgà.
Ta lè ní Ọlọ́run mímọ́ o? Ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò, ó ń dògbò lọ. Ayé ń dògbò, ayé ń dògbò. Oríṣiríṣi ìwà ìbìkítà ló gbáyé kan o. Ayé ń dògbò, ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò, ó ń dògbò, ayé ń dògbò lọ.
Mi mọ nǹkan tí mò ń ṣe.
Gbogbo nǹkan tẹ́ ṣe yìí kò ń ṣẹ̀yìn lẹ ṣe, kò ń ṣojú lásán.
I told you. Mo ní kó wà careful fún àwọn pastors. Some of them can be so dubious.
Ta ló lè mọ̀ pé irú ọmọ kékeré yẹn ó lè jẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn?
Ẹ máa wọ ẹ̀gbọ́n mi, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ bí n pẹ́ sí lórí street. Ṣé age ló fi ń ṣe ni?
Anyways, I'm grateful to both of you because tí ò bá kí ń ṣe ẹ̀yin méjèèjì, nǹkan á ti bàjẹ́ jù báyìí lọ. Màmá ti ta lé mi torí ọmọ kékeré yẹn.
Ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín tó tètè wálé o. Tí ó bá ṣe pé wọ́n tètè wá yín wálé ni, nǹkan tá à ń sọ yìí, àbá má sọ mọ́ o. Bó ṣe wà yìí, èjìká yín tí ò jẹ́ káṣọ bọ́ lọ́rùn yín rèé o. She is now more than your wife. She is a backbone to you.
I'm sorry. I'm sorry. I'm so sorry. Please forgive me. I'm sorry. I'm sorry. I love you now and I will love you forever. I love you so much. I love you. Please forgive me, okay? I'm sorry.
Ẹ pẹ̀lẹ́ pápá,
Ẹ pẹ̀lẹ́ sà. Pápá, báwo ló ń ṣe yín báyìí?
Ọ̀dà, ara ni mí.
Ara ò ní ní yín lórúkọ Jésù. Ẹ fọkàn balẹ̀, ara yín máa yá pápá. Ẹ fọkàn balẹ̀. Ẹ pẹ̀lẹ́ sà.
Mo rí ìnira.
Ah.
Ìnira yìí pọ̀.
Jésù.
Ẹ wò, kò yé mi mọ́. Elder.
Bàbá sà.
Ẹ gbàdúrà fún mi bóyá ìnira yìí á dínkù.
Á dínkù lórúkọ Jésù. Àwọn èèyàn wà lórí òkè báyìí tó ń gbàdúrà kíkankíkan. Ẹ fọkàn balẹ̀ pápá. You will be fine, sir.
Ẹ wò, mo kàn rò pé mo nílò láti jẹ́wọ́ fún yín. Ẹ jẹ́ kí n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ah, Elder.
Sir.
Nǹkan tó tọwọ́ mi bàjẹ́ ti pọ̀.
Ah.
Bẹ́ẹ̀ ni, mo ní láti ṣàlàyé fún yín torí ìnira yẹn pọ̀. Bóyá màá tiẹ̀ jẹ́rí ojú rere Ọlọ́run.
Jésù.
Kí n tó lọ.
Ah.
Elder.
Sir.
Kó tó di wípé ọmọ mi Florence ó gba iṣẹ́ Olúwa.
Okay, sir.
Èmi ni mo kọ́kọ́ ṣe. Mo jẹ́ ajíhìnrere tó fi ọkàn tán Olúwa. Èmi pẹ̀lú agogo ìgbàlà àti Bíbélì mi ni. Gbogbo ìgbèríko, gbogbo schools.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Gbogbo ẹ̀ ni mo ti máa lọ ń jíhìnrere Kristi. Ìgbà tó yá, mo ní ìjọ títí mi. Mo laago láàárọ̀, àmọye ìṣọ́ òru, àmọye àwẹ̀ gbígbà.
Jésù.
Gbogbo orí òkè tó wà nílùú gbogbo ẹ̀ pátápátá ni mo gùn pé kí ìjọ mi lè kún. Mi ò rẹ́yẹ̀. Gbogbo àwọn ẹgbẹ́ mi tó ní churches, àwọn ọmọ tó jẹ́ pé èmi ni mo gbọ́wọ́ lé wọn lórí, gbogbo wọn níjọ wọn ti ń gbòòrò lójú ayé mi.
Jésù.
Mo wá ń fi àkísà, mo fi ń sìn Olúwa.
Jésù Kristi.
Mo wá di pásítọ̀ alákìísà.
Jésù Kristi.
Ah! Nígbà tó sú mi, tí iṣẹ́ yẹn pọ̀ tó dé certain level, ara mi ò gbà mọ́. Torí nǹkan tí mò ń gbọ́ lọ́tùn lósì, ó ní pé ṣe ni àwọn ẹgbẹ́ mi, púpọ̀ nínú wọn náà ń dọ́gbọ́n sí mi. Èmi náà bá jáde wípé mo fẹ́ tẹ́ iṣẹ́ Olúwa nídìí. Mo lọ sọ́dọ̀ àwọn àgbààgbà mẹ́ta.
Ọ̀nà iye sí ọ̀run. Jésù nìkan lọ́nà ìyè, ìyè sí ọ̀run.
Láti sìn lọ, o kì í ṣèèyàn lásán mọ́, o ti di alágbára. Wàá máa ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú iṣẹ́ ìránṣẹ́ tí bàbá ẹ fẹ́ kó o máa ṣe. Wàá máa la ojú afọ́jú, wàá máa jí òkú dìde, aláìsàn yóò máa rí ìwòsàn, odi yóò máa sọ̀rọ̀. Gbogbo ohunkóhun tó o bá ti dáwọ́lé, ó gbọ́dọ̀ máa yọrí sí rere ni. Kì wá ń ṣe ìyẹn lásán o, wàá ṣe é, wàá lókìkí, wàá tún fi lówó lọ́wọ́. Ǹjẹ́ gbogbo wa la gbà wọlé?
Olórí àgbà tọwọ́ tẹsẹ̀.
Kódà inú gbogbo wa dùn sí.
Ọmọ ẹgbẹ́ rere ni yóò jẹ́. Olórí, inú mi yọ̀ sí.
Èmi nífẹ̀ẹ́ sí Olúwa mi.
Dájúdájú, èèyàn gidi ni Florence yóò jẹ́.
Kódà irú alágbára tiẹ̀ yóò yàtọ̀ láàrin wa. Olúwa mi yóò là mí láká.
Gbogbo ẹgbẹ́ ti gbà ẹ́ wọlé. Àmọ́ o, ṣé o ò gbàgbé ẹ̀tọ́ tó máa máa mú wá fún Kàlùgà?
Mi ò lè gbàgbé rárá. Kálùgà ní wípé kí n máa bá oríṣiríṣi ọkùnrin sùn, kí n sì máa gbé àtọ̀ wọn wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun gan, ẹ ṣeun púpọ̀ olórí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ládùúgbà náà. Ẹ ṣeun o, a máa rí yín bá. Mo fi ń dá yín lójú pé èyí tẹ́ ẹ ṣe, ìjókòó yìí kò ní kábàámọ̀. Gbogbo ẹ̀tọ́ tẹ́ ẹ sọ wípé kó máa mú wá pátápátá, inú yín á máa dùn ní tẹ́ bá ti ń rí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Olórí, ṣé ojú Florence wá lè rí òde báyìí?
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn wákàtí 4 gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ níbí báyìí.
Ẹ ṣeun.
Jésù Kristi. Papa.
Bí mo ṣe mú Florence lọ nìyẹn. Ìgbà tán wo Florence, wọ́n rí wípé ògo ẹ̀ kún. Wọ́n ní kò sí iṣẹ́ tó ṣe tí kò ní lówó, tí kò ní lókìkí.
Jésù.
Mo wá sọ fún wọn pé ibi tí mo ti fail ni mo fẹ́ kọ́mọ mi ti succeed. Mo ní kó jọ iṣẹ́ Olúwa tí mo ń ṣe láṣetì láìla, òun ní kí Florence ṣe là.
Jésù, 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 Jésù. Papa.
Ẹ wo bí mo ṣe jẹ́ kọ́mọ yìí kùnà nìyẹn. Bí mo ṣe dá ìrìn àjò ayé ọmọ mi rú.
Jesus.
Bí mo ṣe dàrú nìyẹn.
Ah, Papa.
Ẹ bá mi gbàdúrà.
Papa. Ah. Papa. Ah. Ilé ìpọ̀sà.
Olúwa dáríjì mi.
Ah, ilé ìpọ̀sà. Mr. Ajenifuja.
Ah, ẹ dà.
Ìgbé ayé ẹ̀ṣẹ̀ paraku lẹ́gbẹ̀ẹ́. Ìgbé ayé tí ò fògo fọ́lọ́run. Ìyẹn ni pé agbára òkùnkùn ní prophetess ń lò. Ah! Ìjẹ́ ẹ mọ adúrú èèyàn tó wà ní under ministry yìí? Ẹ mọ iye ọdún tẹ̀mí tí mo dúró ìgan ti lò lọ́ndà ministry yìí. Agbára òkùnkùn lẹ fi ń darí gbogbo wa.
Ẹ jọ̀ọ́.
Jesus, mi ì sí ní position àti judge. But sir, ah, ó wá àdìjẹ́ kọ́lọ́run tó dáríjì yín pẹ̀lú nǹkan tẹ́ ṣe yìí o. Ó ti pọ̀ jù. Ẹ wo iye èèyàn tẹ́ kó sínú bondage. Ẹ wo bá ṣe pọ̀ tó lórí òkè. Ẹ wo bá ṣe pọ̀ tó lọ́ndà ministry yìí. Ẹ dẹ̀ kó gbogbo ẹ sínú bondage for years. Ah, eléyìí ti pọ̀ jù. Nǹkan tẹ́ ṣe ti pọ̀ jù sà. Ah, Ọlọ́run dáríjì mi.
Ẹ̀dá, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi,
ohun àtijọ́ ti kọjá, kíyèsí, ohun gbogbo sì ti di ọ̀tun. Second Corinthians chapter 5 verse 17 lẹ sọ yẹn. Ẹ ó yé mi dáadáa. Bọ̀ ṣé ẹ̀yin ṣẹ́yìn di ẹ̀dá tuntun báyìí?
Ẹ̀dá tuntun ni.
Ẹ sà, ṣé ẹ̀yin gbé ìgbé ayé nǹkan tẹ́yin ń preach fún wa? Ṣé ẹ̀yin gbé ìgbé ayé nǹkan tí ẹ̀yin àtọmọ yín jọ ṣe? Ẹ sí nínú Kristi, ẹ tún wá fi àìmọ̀ kan ti yín, ẹ tún fi pa ọmọ ọlọ́mọ tó wáyé wá jayé tiẹ̀. Ah, ẹ dádì, papa, ẹ ṣe eré o. Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ o, bọ̀ ẹ ṣe eré rárá rárá, ẹ dẹ̀dá tuntun sà. Ah, báwo lèèyàn ṣe ń sọ ilé báyìí? Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Ẹ dẹ̀dá tuntun. Kí lẹ fẹ́ kí n lọ sọ fún àwọn ọmọ ìjọ? Kí lẹ fẹ́ kí n lọ padà sínú church kí n bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn èèyàn pé ó dáa o, pápá sọ pé àwọn lọ lo agbára òkùnkùn for years làwọn fi ń darí wa? Kí lẹ fẹ́ kí n lọ sọ fún wọn? Kí ni nǹkan tẹ́ fẹ́ lọ jíyìn fún Ọlọ́run nígbà tásìkò bá tó? Kí ni nǹkan tẹ́ fẹ́ lọ sọ fún pé nǹkan báyìí, ṣé nǹkan tó gbélé ẹ̀yìn lọ́wọ́ lẹ ṣe yẹn sà? Ah, Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Mi ì sí ní position àti judge máa yìí. Mi ì sí ní position àti judge. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi.
Ẹ má má ṣe dá mi ní ẹjọ́.
Mi ò dá, mo ti sọ, mo ní mi ò dá yín lẹ́jọ́. Ṣùgbọ́n ah, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Pápá ẹ ṣe re, pápá ẹ ṣe dá, ẹ ṣe dá rárá, ẹ ṣe dá rárá.
Ẹ gbàdúrà fún mi.
Ọlọ́run kò dáríjì yín pápá, mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ.
Alágbára ni Ọlọ́run, ó lè dáríjì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bóyá ní position yìí sà, nǹkan ẹyọ kan tí mo lè sọ náà ni pé kẹ́ẹ̀kan fàyè yín fún Jésù, bóyá ẹ lè rí ìdáríjì sà. Ẹ̀mí àwọn wòlíì. Ah, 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 mo ti sọ ooo, oní tó bá padà dé sọ wà bá ìgbàgbọ́ láyé. Ọlọ́run ara àpẹẹrẹ rèé o, Ọlọ́run àpẹẹrẹ rèé o. Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ káwọn èèyàn yìí ṣègbé mọ́.
Má jẹ́ ká ṣègbé nítorí owó, nítorí ohun ayé asán ìmọ̀. Ah, Ọlọ́run, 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 níbo lójú ẹ̀ wà? Ìdáríjì ni mò ń tọrọ lásìkò yìí. Ọlọ́run, bójú àánú wọlé. Àsìkò láti bójú àánú wọlé rí Ọlọ́run. Ah, àwọn èèyàn yìí ti ń ṣègbé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ṣègbé jìnnà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan náà ti, ah, Ọlọ́run jọ̀ọ́ dáríjì. Ọlọ́run dáríjì.
Ayé nítorí òkìkí.
Papa. Papa, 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 ah, Ọlọ́run, kí ni mo fẹ́ sọ fún àwọn èèyàn? Papa,
Àwọn tí fún ní lẹ́dí ẹ̀sìn.
Nítorí ohun ayé, ẹ wo bí tẹ́ parí ẹ̀ sí, ẹ wo bí tẹ́ ẹ̀ gbogbo ẹ̀ sí. Ó yá, gbogbo nǹkan tẹ́ wá níbo lẹ́fẹ̀ẹ́ kó lọ báyìí, bó ló fẹ́ gbà? Papa, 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 ah, Ọlọ́run jọ̀ọ́ bá mi fàánú dáríjì máa yìí.
Àwọn ọ̀rẹ́ ni ẹ wájú ẹ ọ̀gá mi. Macho show, macho show, macho show, macho show, macho show, macho show.
Kí ló ṣe yín náà? Ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n ló fẹ́ lọ síbẹ̀ tí wọ́n tóbi jẹ́?
Ah! Ah! Ó ní ká má sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Ah! Ah! Ó parí. Ó ti bàjẹ́. Ah!
Mi ò mọ̀ pójú ogun láyé o. Bá má ti múra sílẹ̀. Láti ìgbà èwe ní bá má ti múra sílẹ̀.
Ẹ káàsán, Bọ̀dá Akin.
Ta ló wọlé o?
Ah, Bọ̀dá Akin. Ṣé ìdá mi mọ̀ mọ́ ni? Èmi Lọ́lá ni.
Ah, Ọmọlọ́lá. Báwo ni?
Fine, thank you, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Ah, ọjọ́ kan pẹ̀lú ẹ o.
Wá wo ọ̀rẹ́ ẹ.
Bẹ́ẹ̀ni, sir.
Pẹ̀lẹ́, o lè jókòó.
Ẹ̀yin àgbààgbà mẹ́rin tẹ́ sólé ayé ró.
Àwọn oníbàárà mi ni.
Nọ́rí òòyì.
Bó ṣe wù wọ́n kán ní ìhòòhò ọjà ní.
Gbogbo nǹkan tó gbóyin ṣé nù mí ìyẹn máa bàálù ìjẹ pátápátá.
Ìlú kò sówó lóde, tọmọdé tàgbà ń pariwo.
Tó ní note ni mò ń gbà, ní note láyé ń gbà ń sìn.
Mi ò fẹ́ old note, new note mo fẹ́.
Owó dé.
Because ẹ bá wà updated ni ẹ mọ̀ pé federal government wọ́n ti ban old note, wọ́n ti máa gbé old note wá fún mi.
Tí any client bá ti chat mi pé, "Babe, how far you dey?" Tí bá sọ pé I dey báyìí, máa nu account number sí wọn straight pé do transfer.
1,000, 5,000 lọ́dọ̀ mi. Ẹ̀yin obìnrin, ẹ mọ̀ wọ́pọ̀ tó ní stable financial. Tí wọ́n gbé ẹ̀yin obìnrin ṣẹ́pẹ́ látòdì ọ̀run pé kẹ́yìn ọmọ làjẹsẹ́kù kẹ́ mọ́ lòó lọ́wọ́.
Ó ti fẹ́ máa rí ní note. Bàbá, ẹ má worry, a máa find out.
Yé yé yé, ẹ mọ̀ pa mí o, ẹ mọ̀ pa mí o.
Ṣẹ́yìn ríbi tó ti kidnap ọmọ rí ní Nàìjíríà tá a wà yìí kí wọ́n á sọ pé wọ́n fẹ́ gba 1 million?
Ta ni ó kù, ta ni ó pa mí?
Èmi.
I'm seeing my tea, I begin to fear. I cannot, where are you?
Ṣé kò yẹ kó ṣàmọ̀ pé ọ̀nà old note mọ́ ni? Kí ló tí kò lè gbé new note wá?
Mi ò fẹ́ old note o.
Tẹ bá rí bí wọ́n ṣe ń gbé yín ṣépè ń gbèrè níṣẹ́ POS yìí.
Ṣé kò fowó lẹ̀ mọ́ ni?
Old note mo bá bẹ́ẹ̀.
Old note lélẹ́yìn náà, wọ́n gbá old note mọ́.
Ṣé mo wọ Nàìjíríà ṣá?
O mọ̀ pé olówó irú ẹ̀ ń gbóúnjẹ, ó tún ẹran sí kò jẹ́rán kan. Púpọ̀ nínú yín gbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, primary school ló wà tó sì ń lọ pàtàkì.
Àwọn ìjọba náà fún ọ láyọ̀yọ̀.
O ṣe wá lọ protest tán bá nípa ó sì tó ge.
Máa sọ èdè nǹkan mi.
Ẹni bá sọ yín ní nǹkan mi.
Ó tún rẹ̀ ní mú.
Nínú náà ti wọlé.
I need ₦5 million.
Lórí 5K, 1K la máa ń yọ.
Transfer. Mi ì ṣeré láyé mi.
Báwo lẹ ṣe máa fi àwọn aṣẹ́wó, àwa clean aṣẹ́wó? Pé ẹ̀yin aṣẹ́wó onífo lábẹ́.
Fẹ́ old note, no note mo fẹ́.
Old note.
Ìlú le o, kò sówó nígboro. Ọkùnrin kígbe, obìnrin kígbe, new note ni wọ́n fẹ́ ná. Tó wá tẹ̀mí rẹ̀ nù lọ́rùn. Gbogbo wa ilé wa ń bẹ lọ́rùn. Ká múra síṣẹ́ tá a ṣe láyé o. Ìgbàlà ayé ó dọ̀wọ́ wa. Ṣọ́ra kẹ̀ṣẹ̀ sílẹ̀, ṣọ́ra fẹ̀ṣẹ̀ sílẹ̀. Gbogbo wa nílé wa ń bẹ lọ́run. Ká múra síṣẹ́ tá ń ṣe láyé o. Ìgbàlà ayé ó dọ̀wọ́ wa. Ṣọ́ra kẹ̀ṣẹ̀ sílẹ̀, ṣọ́ra fẹ̀ṣẹ̀ sílẹ̀.